Size ẹ̀. Ó ti bèrè nylon bag.
Wọ́n ló fẹ́ mú lọ wọ̀ pé.
Guess who I have o? Ẹ guess àwọn tí mo ní bí yìí o. Hey. Àwọn àgbàlagbà, àwọn tó di ilé ayé rò ní o. CMC Olúọmọ here.
Yeah.
See my MC. See? Hey, bàbá mi Ọláìyá Igwe o. The one and only. Another Ọláìyá is a counterfeit.
Sure, counterfeit.
Ẹ wò wọ́n, ẹ wo àwọn èèyàn tí mo ní bíbà yìí o. Àwọn irọ́ ẹ ní láti gbójú sí bíbà yìí o.
Honorable Zain.
Honorable Zain.
Say cheese.
Yeah, so cheese. How are you, everyone?
Cheese.
That's Mr. Big Cash. Big Cash.
Sakesh.
Sakesh.
Abacha.
Abacha. Àwọn èèyàn nìyẹn.
Ìjọba Dẹ́fọ̀d.
Yeah, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. You can see myself and MC Olúọmọ. Mo sọ pé mo fẹ́ ṣe show fún wọn, mo mọ̀ pé ẹ̀rù ti ń ba everybody. Mo ní mo máa ṣe show fún wọn tó máa gbá sí i. Wọ́n á ti máa wò pé kí ni ẹlòmíì ti ń béèrè pé kí ni MC ṣe fún mi, kí ló ṣe fún màmá wa o. Wọn ò ṣẹ̀ mí o. It's been wonderful. It's been looking after me. Honestly, awesome. I've enjoyed, mo tẹ̀ tí enjoy life me from the beginning, from the very first day that I arrived. Ẹ wò MC Lele. See my dad again. See?
A kí gbogbo wa, a kí wa sí orí ètò Yinka TNT.
Yinka TNT.
Ẹ máa bá wa ká lọ. Alẹ́ yìí, a jọ máa ṣètò délẹ̀ ni.
No, a ní sọ kíní ṣe ọ̀pá àwẹ̀ wà. MC, ẹ kí àwọn ará lé, ẹ kí àwọn tó wà lórí platform.
Mo kí ògbó ẹ̀yin ará lé o. Mo wà pẹ̀lú my sister, mo ń tọ́jú àǹtí mi gidi gan.
Kẹsàn fún pé ìtọ́jú màmá
Àǹtí mi enjoy ara wọn gidi gan. Lagos State lọ́wọ́ o, Èkó ló ń pè bí Èkó, Lagos State. Àǹtí enjoy ara wọn gan. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ramadan Kareem, aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé, inshallah. Gbogbo nǹkan tá à ń tọrọ lọ́lọ́run bá máa ṣe fún wa. Ìkọ́ tá a fẹ́ lábọ̀ Ọlọ́run ò ní ṣe fún wa lágbọ́rọ̀ Ọlọ́run. Àwa tá a bímọ náà la máa jèrè, inshallah. Gbogbo á jèrè ọmọ. Thank you very much. God bless you.
And my honourable Zain, ẹ jẹ́ kí n ra jókòó sẹ́gbẹ̀ẹ́.
Yeah.
Wà lórí fún nǹkan tó kúrò ní
Oh, everyone, good evening, everyone. This is my dearest auntie. Do you know the funniest thing? I've been seeing that online all this while, and I've been hoping, gbogbo ifá tí mò ń díjọ́ yẹ pé ó máa ṣẹ, ó ti wá padà ṣẹ lálẹ́ yìí sẹ́yìn. You understand? You know TNT, like the international TNT. She's here live with us in Lagos. And you know the funniest thing? Greater Lagos is rising. You understand? We are in the turn of Asiwaju Bola Ahmed Tinubu and BOS in Lagos State. Believe me, this is a new dawn, new Nigeria. Better thing is going to come our way this season.
Yes, so
Believe me sincerely, the best administration ever. You're going to say, ọjà tí a bá ti tà, tàdé tó dẹ̀ ti wọlé báyìí, ẹ̀yẹ máa wò kọ́ tó máa ṣẹlẹ̀. Ire ńláńlá, Nigeria, better Nigeria has arrived. So that's it. Ẹ ṣe bá. Àǹtí mi, ẹ gbà síbẹ̀.
Thank you. Oya oya, Abacha. Ẹ̀yin náà ẹ wà tẹ ẹ gbogbo yìí jọ ń take care mi náà ni. Oya, ẹ kí àwọn tèmi lórí platform.
Ẹ̀yin olólùfẹ́ tí àǹtí iṣẹ́ ti rí èèyàn yín, ẹni tí ẹ like ní London, òun rèé live pẹ̀lú wa ní Nàìjíríà yìí o.
Ìjọba Deptford.
Lagos State, ìjọba Deptford ló ń kàn sí yín o. Ṣẹ́ ti rí, kò pé méjì, Abacha one. Thank you. Over to you, Sakesh Arogidigba.
Ẹ kalẹ́, ẹ̀yin olólùfẹ́ àǹtí TNT.
Ẹ jẹ́ ó rójú mi pẹ̀lú ikọ́ má rò pé mi sí. Yeah, now you're talking.
Ẹ̀yin olólùfẹ́ àǹtí TNT, Èkó la wà o, àti l'Ógbómọ̀ṣọ́ o. This is Lagos, all the way from London to Nigeria, Lagos. A wà Kí ló fà ṣe?
Àwọn fans yẹn ní kẹ́ wá sí Ìbàdàn. Come to Ìbàdàn.
A wà pẹ̀lú àǹtí Yínká ń bí yìí o. Ẹ máa gbádùn wa o, kò sí wàhálà.
Thank you, sir.
We are live and direct.
Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ everyone here. Honestly, they've been wonderful. They are really looking after me. Mo ń chop enjoyment, mo ń chop life.
I'm telling you, honestly, thanks to Oluomo, thanks to everyone. I really do appreciate, and I know my people from my platform, they all appreciate you. Thank you so much. Ẹ màmá mu wá fún yín. Ẹ̀rí sí mo sọ pé mo fẹ́ ṣe show fún MC Olúọmọ, calling show tó máa gbá ski. Ẹ̀rù ti ń bẹ everybody bóyá wọ́n ṣẹ̀ mí, wọ́n ṣẹ̀ mí o. Mo wà ń bíbáyìí pẹ̀lú wọn o, and ẹ má jẹ́ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Come to Badagry, come to Ibadan, don't worry. Èkó ò ní bàjẹ́ o. Aṣíwájú á sùn gbogbo wa lára o. Yes, the eagle has landed. TNT all the way. You guys should catch up with me on the 23 of this month ní Austria. I'm going to give you the event, but I think it's Austria Event Center. But my send date for, I mean numbers for you. If you want to get the ticket or you want to get the T-shirt, you have to call 080 5424 2000, or you call 0909 1200467, 0909 1200467. So I'll catch up with you guys. I love you all, and I'll keep talking to you.
Facebook. Abi.
Bye for now. Yes. And for the best relationship, go on shabarikolo.com.
The eagle has landed.
www.shabarikolo.com. The eagle has landed.
Yeah.
Size yẹ. Ó ti bẹ̀rẹ̀ nylon bag.
Wọ́n ló fẹ́ mú lọ wọ̀.
Guess who I have o? Ẹ guess àwọn tí mo ní bí yìí o. Hey. Àwọn àgbàlagbà, àwọn tó di ilé ayé rò ní o. CMC Olúọmọ here.
Yeah.
See my MC. See? Hey, bàbá mi Ọláìyá Igwe o. The one and only. Another Ọláìyá is a counterfeit.
Sure, counterfeit.
Ẹ wò wọ́n, ẹ wo àwọn èèyàn tí mo ní bíbá yìí o. Àwọn irọ́ ẹ ní láti gbójú sí bíbá yìí o.
Honorable Zain.
Honorable Zain.
Say cheese.
Yeah, so cheese. How are you, everyone?
Cheese.
That's Mr. Big Cash. Big Cash.
Sakesh.
Sir Cash.
Abacha.
Abacha. Àwọn èèyàn nìyẹn.
Ìjọba Dẹ́fọ̀d.
Yeah, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. You can see myself and MC Olúọmọ. Mo sọ pé mo fẹ́ ṣe show fún wọn, mo mọ̀ pé ẹ̀rù ti ń ba everybody. Mo ní mo máa ṣe show fún wọn tó máa gbá sí i. Wọ́n á ti máa wò ó pé kí ni ẹlòmíì ti ń béèrè pé kí ni MC ṣe fún mi, kí ló ṣe fún màmá wa o. Wọn ò ṣẹ̀ mí o. It's been wonderful. It's been looking after me. Honestly, awesome. I've enjoyed, mo tẹ̀ tí enjoy life me from the beginning, from the very first day that I arrived. Ẹ wò MC Lele. See my dad again. See?
A kí gbogbo wa, a kí wa sí orí ètò Yínká TNT.
Yínká TNT.
Ẹ máa bá wa ká lọ. Alẹ́ yìí, a jọ máa ṣètò délẹ̀ ni.
No, a ní sọ kíní ṣe wọ́n pàwẹ́ wà. MC, ẹ kí àwọn ará lé, ẹ kí àwọn tó wà lórí platform.
Mo kí gbogbo ẹ̀yin ará lé o. Mo wà pẹ̀lú my sister, mo ń tọ́jú àǹtí mi gidi gan.
Kẹsàn-án fún pé ìtọ́jú màmá
Àǹtí mi enjoy ara wọn gidi gan. Lagos State lọ́wọ́ o, Èkó ló ń pè bí Èkó, Lagos State. Àǹtí enjoy ara wọn gan. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ramadan Kareem, aṣọ́pọ̀lọpọ̀ ọdún láyé, inshallah. Gbogbo nǹkan tá à ń tọrọ lọ́lọ́run bá máa ṣe fún wa. Ìkọ́ tá a fẹ́ lábọ̀ Ọlọ́run ò ní ṣe fún wa lágbọ́rọ̀ Ọlọ́run. Àwa tá a bímọ náà la máa jèrè, inshallah. Gbogbo á jèrè ọmọ. Thank you very much. God bless you.
And my honourable Zain, ẹ jẹ́ kí n ra jókòó sẹ́gbẹ̀ẹ́.
Yeah.
Wà lórí fún nǹkan tó kúrò ní.
Oh, everyone, good evening, everyone. This is my dearest auntie. Do you know the funniest thing? I've been seeing that online all this while, and I've been hoping, gbogbo ifá tí mò ń díjọ́ yẹ pé ó máa ṣẹ, ó ti wá padà ṣẹ lálẹ́ yìí sìn. You understand? You know TNT, like the international TNT. She's here live with us in Lagos. And you know the funniest thing? Greater Lagos is rising. You understand? We are in the turn of Asiwaju Bola Ahmed Tinubu and BOS in Lagos State. Believe me, this is a new day, new Nigeria. Better thing is going to come our way this season.
Yes, so
Believe me sincerely.
The best administration ever. You're going to see. Ọjà tí a bá ti tà, tàdé tó dẹ̀ ti wọlé báyìí, ẹ̀yẹ máa wọ̀ kọ́ tó máa ṣẹlẹ̀. Ire ńláńlá, Nigeria, better Nigeria has arrived. So that's it. Ẹ ṣe bá. Àǹtí mi, ẹ gbà sílẹ̀.
Thank you. Oya oya, Abacha. Ẹ̀yin náà ẹ wà tẹ ẹ gbogbo yín jọ ń take care mi náà ni. Oya, ẹ kí àwọn tèmi lórí platform.
Ẹ̀yin olólùfẹ́ tí àǹtí iṣẹ́ ti rí, èèyàn yín, ẹni tí ẹ like ní London, òun rèé live pẹ̀lú wa ní Nàìjíríà yìí o.
Ìjọba Deptford.
Lagos State, ìjọba Deptford ló ń kàn sí yín o, ṣẹ́ ti rí, kò pé méjì, Abacha one. Thank you. Over to you, Sakesh Arogidigba.
Ẹ kalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àǹtí TNT.
Ẹ jẹ́ ó rójú mi pẹ̀lú ikọ́ má rò pé mi sí. Yeah, now you're talking.
Ẹ̀yin olólùfẹ́ Àǹtí TNT, Èkó la wà o, àti l'Ógbómọ̀ṣọ́ o. This is Lagos, all the way from London to Nigeria, Lagos.
Àwọn fans ní kẹ́ wá sí Ìbàdàn, come to Ìbàdàn.
A wà Kí ló fà ṣe? A wà pẹ̀lú àǹtí Yínká bí yìí o. Ẹ máa gbádùn wa o, kò sí wàhálà.
Thank you, sir.
You are live and direct.
Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ everyone here. Honestly, they've been wonderful. They are really looking after me. Mo ń chop enjoyment, mo ń chop life. I'm telling you, honestly, thanks to Oluomo, thanks to everyone. I really do appreciate, and I know my people from my platform, they all appreciate you. Thank you so much. Ẹ màá máa mú wá fún yín. Ẹ̀rí sí mo sọ pé mo fẹ́ ṣe show fún MC Olúọmọ, calling show tó máa gbá ski. Ẹ̀rù ti ń bẹ everybody bóyá wọ́n ṣẹ̀ mí, wọ́n ṣẹ̀ mí o. Mo wà ń bíbáyìí pẹ̀lú wọn o, and ẹ má jẹ́ kí n sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Come to Badagry, come to Ibadan, don't worry. Èkó ò ní bàjẹ́ o. Aṣíwájú á sùn gbogbo wa lára o. Yes, the eagle has landed. TNT all the way. You guys should catch up with me on the 23 of this month ní Austria. I'm going to give you the event, but I think it's Austria Event Center. But I send date for, I mean numbers for you. If you want to get the ticket or you want to get the T-shirt, you have to call 080 5424 2000, or you call 0909 1200467, 0909 1200467. So I'll catch up with you guys. I love you all, and I'll keep talking to you.
Facebook. Abi.
Bye for now. Yes. And for the best relationship, go on shabarikolo.com.
The eagle has landed.
www.shabarikolo.com. The eagle has landed.
Yeah.